Everybody go dey hail I see. See the way you dey reason am, no be so to my niggas for the hood, stay on the low. 'Cause one day you go find your way, one day you go be person everybody go dey hail I see. Baba God bless me, shower your blessings as I dey hustle every night and day, make I dey stress free. I want the money, plenty money, so the people go see me for road, call me Mr. Money.
Hey! Ó ga jù ìta bá wọlé lè nílé. Ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, ẹ dẹ̀ kú palẹ̀mọ́ ọdún. Lágbára Ọlọ́run, Ọlọ́run, owó tá máa fi ra ẹran ọdún, Ọlọ́run máa pèsè fún wa lágbára Ọlọ́run. Àwọn kẹ́yà invite wa ká bá yín jẹran o. Gbogbo ẹ̀yin tèmi tẹ́ jẹ́ Muslim, kẹ́ invite mi ò, kẹ́ send location, èmi ò tiẹ̀ lè wait. Mo tún ti délé ní. Èmi pàdé yín, ìmùlẹ̀ yín, Tóyìn Tòmátò. Èmi ọmọ wọn lókè àgbo bèjé. Mo ti dé bí mo ṣe máa ń dé. Ṣé dáadáa mo bá yín? Ṣàlàáfíà ni? Báwo ni ọ̀dẹ̀ òdùn bí? Àwọn ọmọ ń kọ́, àwọn ìyàwó wa ń kọ́, àwọn daddy wa ń kọ́? Ṣé ẹ̀ ń gbéraga sí lógo? Ṣé ẹ̀ ń ṣe ṣọ̀kíṣọ̀kí? Ṣé ẹ̀ ń ju bùrántàṣì? Ṣé ẹ̀ ń jù sínú ìgbín onírun? Ó ti yẹ kí ìgbín onírun tí mo sọ yẹ kó ti yé yín. Ẹ mú bùrántàṣì tó le báyìí, ẹ kì í bọ inú ìgbín onírun, kẹ́ ẹ kì í bọ̀ kó máa, àà, kò sí nǹkan tó dùn tó. Kò sóúnjẹ, kò sóúnjẹ, kò sóúnjẹ méjì fòkó, kò sóúnjẹ méjì fòbò. Okó ló ń jẹ òbò, òbò ló ń jẹ okó. Bọ̀ ìyẹn kọ́ la fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nu. Mo fẹ́ bá wa sọ àwọn oúnjẹ kan tẹ́ ń pé, tẹ́lẹ̀ mọ̀ pé àwọn oúnjẹ yẹn, tẹ́lẹ̀ mọ̀ pé wọ́n ń ṣe ara lóore. Àwọn oúnjẹ tẹ́ ń pé tẹ́ bá rí wọn lọ́jà báyìí, kọ́ fojú wò pé kí ni, kí lélẹ̀, tó ń jẹ lélẹ̀. Tó dẹ̀ jẹ́ pé tẹ́ bá jẹ, tẹ́ bá jẹ, ẹ̀yin gan gbà pé Jésù kì í ṣọmọ òyìnbó. Uziza leaf, àwọn Íbò ló máa ń tà. Ó dàbí ẹ̀fọ́ báyìí, àwọn míì máa fi ń ṣẹ̀gúsí, àwọn míì máa ń rò jẹ, àwọn míì máa ń mix ẹ̀ mọ́ úgú. Tẹ́ bá ń jẹ ẹ̀fọ́ yẹn, iṣẹ́ tó ń ṣe lára òun iṣẹ́ kékeré. Tẹ́yin ọkùnrin bá ń jẹ, táwọn ìyàwó yín bá ń sè fún yín, especially kó sè mọ́ úgú àti gbúre fún yín. Hey, ó máa ń jẹ́ kí sperm kó dùn wò lójú. Sperm yín máa thick. Bó ṣe yẹ kí sperm ọmọ ọkùnrin rí, bó ṣe yẹ kí sperm ọmọlúàbí rí, sperm yín máa rí bẹ́ẹ̀. Ó máa mú àwọn òórùn tó ń pé tóbìnrin gan bá, tẹ́ bá release obìnrin lẹ́nu báyìí, tó bá swallow ẹ̀ báyìí, tó bá máa fi dijọ́ kejì báyìí, tóbìnrin yẹn bá máa jí báyìí, ara ẹ̀ kọ́ nípa rẹ̀ ti fresh yàtọ̀ sí tàná ni. Ẹ̀ kọ́ ní pé irun ẹ ti gùn ju ti tàná lọ ni. Uziza leaf dáa gan. Ó máa ń prevent cancer. Ọlọ́run, ẹ̀yin ẹ lọ try ẹ̀ wò. Tẹ́ bá ń jẹ dáadáa, ó máa ń prevent cancer. And ó máa ń bá ikọ́, ó máa ń dènà ikọ́ lára. Bóyá ikọ́ fẹ́ wú yín, or ẹ ti ń wúkọ́, ẹ wá ti try gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ lò, ẹ ti lò, kò lọ. Ẹ̀yin ẹ ro uziza leaf, uziza leaf, ẹ ro jẹ, or kẹ́ ẹ fi ṣe gbúre, or kẹ́ ẹ mix ẹ̀ mọ́ úgú, dáa gan. And ó tún máa ń boost fertility. Ẹ̀yin tẹ́ bá ń wojú Ọlọ́run fọ́mọ, tẹ́ bá ń sè, ó máa ń jẹ́ kí, as in, ovulation máa wà, ovulation máa wáyé ní time tó yẹ kó wáyé, menstruation máa wá normal, kò ní sí wàhálà kankan nínú yín. In fact, tẹ́ bá ní fibroid gan, kò ní, fibroid yóò máa ń jẹ́ kó yọ. Ewé yẹn dáa gan, ẹ̀fọ́ yẹn dáa gan. Ẹ rí pé àwọn Ìgbò, ẹ rí bá ṣe máa ń strong ni, àwọn oúnjẹ wọn ni, àwọn oúnjẹ tó ń jẹ ni. Tẹ́ bá ń jẹ uziza leaf, ẹ máa strong. Ẹ̀yin tẹ́ tún ń tọ́mọ lọ́wọ́, tẹ́ bá ń jẹ báyìí, ẹ kàn ní pé omi ọyàn yín ó máa máa pọ̀ sí ni. Ó máa ń produce breast milk, ẹ mọ̀, omi ọyàn. Ẹ kàn ní pé tẹ́ bá jẹ lálẹ́ báyìí, tí ẹ bá máa fi mọ́ báyìí, ẹ kàn ní pé ọyàn yẹn ó ti ṣe dòmdòm, ọyàn yẹn á tún dùn wò lójú. Tẹ́ pé táyì tẹ́ bá ń fọmọ lọ́yàn gan, táwọn daddy wa gan bá rí ọyàn gan, máa fẹ́ gbẹ́nu sí i. Ó máa ń produce milk, ọyàn yín máa ṣe dáadáa. And uziza leaf tún dáa o. Pain. Ó máa ń stop pain lára. Bí ẹ ti ṣiṣẹ́ lọ, rìn gbàgà gbogbo, travel gbogbo ẹ̀. Ẹ ní kí ìyàwó yín sè fún yín lálẹ́, kẹ́ ẹ jẹ. Tẹ́ bá jẹ, kẹ́ kọ́ ra báyìí sórí rice, or kẹ́ fi jẹ swallow. Tẹ́ bá jẹ báyìí, tílẹ̀ bá máa fi mọ́ báyìí, ẹ kàn ní pé gbogbo egungun yín ti tò, ara yín ti nà. Ẹ lọ try uziza leaf. Ẹ wá mọ̀ pé à, tòótọ́ ni Tóyìn bá yín sọ. Ẹ kúkú mọ̀ pé èmi náà ni partner yín nínú gbogbo nǹkan báyìí. Ẹ ṣe, ẹ̀yin ni tèmi, èmi ni tiyín. Nǹkan tí mo fẹ́ bá yín sọ, eléyìí tí ẹ wúlò fún àwọn daddy wa. Àwọn daddy wa táwọn ní, ah, sperm àwọn rí bákan, sperm àwọn light, ah, okó yẹn ò lé dáadáa. Báwọn ṣe kì bọnú ìgbín onírun báyìí, báwọn ṣe kì okó yẹn bọnú òbò báyìí, bẹ́ẹ̀ là ń sáré da tẹnu àwọn lẹ̀, là ń sáré da tọwọ́ àwọn lẹ̀. Ẹ lọ máa jẹ watermelon. Ṣé rí watermelon? Tepo tepo. Kò yé yín? Watermelon, tepo nú ẹ̀, hóró nú ẹ̀ yẹn. Ẹ mọ clove, kànáfùrù. Ẹ wá mú àgbọn. Ẹ máa wò nǹkan tí mò ń sọ, watermelon àti èso nú ẹ̀ yẹn, àti kànáfùrù àti àgbọn. Ẹ wá kán oyin, oyin yẹn kó pọ̀ díẹ̀. Ẹ wá tún milk alágolo ẹ tú sí. Ẹ wá blend ẹ papọ̀. Kò yé yín? Ẹ blend ẹ, kí blender ẹ kó lò dáadáa, ẹ blend ẹ papọ̀. Kẹ́ wá yọ. Kò yé yín? Ṣé rí omi tó bá jáde inú ẹ̀, ẹ wá gbé sínú fridge. Tó bá di second day, ẹ̀yin ẹ mú. Obìnrin mi tẹ́ pé ara ẹ ti gan, tẹ́ pé kò kì í sí mood, tẹ́ pé tí wọ́n bá suck ẹ̀, tí wọ́n bá finger òbú ẹ̀, kọ́ finger finger, ara ẹ̀ ní move. Kí ni? Ẹ̀yin ẹ jẹ́ kó mu.
Ẹ̀yin ọkùnrin wa náà tẹ́ pé oko yín, bóyá oko ti lé o, bóyá kẹ́kọ̀ọ́ ògbà kí ẹ sáré mú condom ọ̀kẹ́ tó ṣe ní pé okó ti rọ̀ padà. Ẹ lọ mú, ẹ lọ try nǹkan tí mo sọ yẹn, kẹ́ ẹ ra ṣe kí ni. Second day ni o, ẹ má mú jọ tẹ́ bá ṣe o, ó gbọ́dọ̀ tutù o, tútù ẹ̀ gangan ló níṣẹ́ gidi láti ṣe. Ẹ ra mú, ẹ ra gbé sínú fridge. Ẹ̀yin ìyàwó ẹ mú, ẹ̀yin ọkọ ẹ mú, ọkọ ẹ ṣe fún ìyàwó yín, ìyàwó ẹ ṣe fọ́kọ yín, kẹ́ ẹ méjèèjì wá mú the same day, kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí kóná bọ ara yín. Ẹ̀yin náà ẹ rí pé ẹ wò pé ẹ ṣé pé nǹkan yìí tí ẹ lè ṣe nǹkan tó tó báyìí lára, àwọn nǹkan tá a fojú sí, àwọn nǹkan tá a tiẹ̀ lérò ló máa ń ṣe ara wa lóore. Ilá náà dáa. Bàbá yìí wà ní àwọn oúnjẹ lá o, àwọn oúnjẹ lá ó ń yọ̀ kinní kan, ilá ń ba kinní kan jẹ́ lára kinní kan. Iṣẹ́ tí ilá ń ṣe lára kò ń ṣe kékeré. Ilá dáa fún brain àwọn ọmọ wa, ó dáa fún brain àwọn àgbọ̀n. Tẹ́ bá ń jẹ lá, brain yín ó máa normal. Àwọn nǹkan tẹ́ ẹ expect, tẹ́ ẹ fẹ́ kí bó ṣe yẹ kí normal brain rí, brain yín máa rí bẹ́ẹ̀. Ilá dẹ̀ máa ń jẹ́ kójú clear. Ilá dáa gan fojú. Nǹkan tẹ́ ẹ tiẹ̀ lè ṣe, ẹ lè soak ẹ̀, kẹ́ soak ẹ̀ lálẹ́. Ẹ lè mú bí mẹ́rin, kẹ́ slice ẹ̀, kẹ́ wá soak ẹ̀ lálẹ́. Tó bá dàárọ̀, bó ṣe tó bá máa fi dàárọ̀ á ti máa yọ̀, máa mú dáadáa. Tó bá dàárọ̀, ẹ̀yin wá mu omi ẹ̀, ẹ̀yin wá notice nǹkan tí mo sọ yìí. Ṣe rí ilá dáa fáwọn ní diabetes o. Ilá dáa fáwọn ẹ kọ́ máa mú. Àwọn tó ní issue pẹ̀lú asthma náà, ṣe ṣóye, ẹ máa mu omi yẹn láàárọ̀, ẹ máa mú ilá, ẹ kọ́ ṣe lá fún yín, kẹ́ fi jẹ sẹ̀mó, kẹ́ fi jàmàlà. Ọlọ́run ló dà ní nǹkan tó lọ́n dẹ̀ dà dáradára ni. Ẹ má máa sọ pé oúnjẹ kan ni ò dá, oúnjẹ kan ni kíní. Àwọn oúnjẹ tá a fojú sí yẹn gangan, iṣẹ́ kékeré òun kọ́ ni wọ́n ń ṣe lára. Ilá ló tún máa ń kí irun obìnrin dúdú, irun yín á dúdú, á máa dán yọ̀yọ̀yọ̀yọ̀. Ṣẹ́gun, Ọlọ́run ló dá nǹkan yìí. Ẹ má máa jẹ́ ká lòdì sí nǹkan tọ́lọ́run ẹlẹ́dàá wa tó dá fún wa fún lílò àwa èèyàn. Tẹ bá ń jẹ ilá dáadáa, skin yín máa fresh, àwọ̀ yín máa máa dán. Ẹ̀yin gan máa wò pé, "Ah, ṣé mi ní skin mi fresh báyìí?" Ẹ má bàa láṣọ̀tà o. Ọlọ́run ló dá ilá o, ẹ má bàa láṣọ̀tà. Nǹkan tọ́lọ́run Olódùmarè wá dẹ̀ dá fún wa dáradára ni. Àlùbọ́sà náà máa dá o. Àlùbọ́sà dá lára. Iṣẹ́ kékeré kọ́ làlùbọ́sà ń ṣe o. Àlùbọ́sà máa ń fight kòkòrò lára. Tẹ bá ń jẹ àlùbọ́sà dáadáa, ẹ lè ní infection. Infection bò ní o, infection ara ní o, infection this, infection that, ẹ lè ní infection. Àlùbọ́sà dá gan. Àlùbọ́sà dá fún egungun. Egungun yín máa strong. Ó máa ń jẹ́ kí bone strong. Ó dẹ̀ máa ń jẹ́ kí ìfúnpá wa kó wà normal. Ìfúnpá máa wà normal. And gbogbo àwọn bacteria tó lè kàn sápamọ́ sí yín kọ̀rọ̀ ara yẹn. Tẹ bá ń jẹ àlùbọ́sà, ẹ ká àlùbọ́sà pọ̀ dáadáa nínú oúnjẹ yín. Ẹ lè soak àlùbọ́sà o. Ẹ lè soak ẹ̀ sómi, or kẹ́ gbé omi gbóná kaná. Tí omi gbóná yẹn bá ti lò bí 2 minutes, ẹ slice àlùbọ́sà, ẹ slice ẹ̀ sínú ẹ̀. Tẹ ṣe ń slice ẹ̀ sínú ẹ̀ báyìí, ẹ kàn sọ́ kalẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe ń slice ẹ̀ sí tán, ẹ má ì kó pẹ́ rárá lórí iná, ẹ kàn sọ́ kalẹ̀ ni. Ẹ wá mú omi ẹ̀ kẹ́ ẹ yọ, kẹ́ ẹ mú. Ìyẹn àwọn míì á ní àwọn like àlùbọ́sà ní oúnjẹ. Ìyẹn tẹ́ ẹ bá like ẹ o. Or kẹ́ soak òun náà lálẹ́. Tílẹ̀ ẹ slice ẹ̀ sínú omi, tílẹ̀ bá máa mọ́, ẹ soak ẹ̀ lálẹ́, tílẹ̀ bá máa mọ́, ẹ̀yin ẹ mú. Ẹ rí pé iṣẹ́ kékeré kọ́ ló ń ṣe lára. Last week lẹ́nìkan pè mí pé wọ́n sọ pé cucumber àti ẹ̀pà nípò dà, àmúsán pò dà, pé cucumber àtẹ̀pà, okó yín báyìí bó ṣe máa dúró rẹ̀ bí kóńdú ọlọ́pàá. Cucumber àtẹ̀pà dà. Meanwhile, watermelon náà dà, but watermelon dà fún sperm. Watermelon dà fún sperm, but cucumber àti ẹ̀pà ó máa ń jẹ́ kókó le. So tẹ́ bá ń jẹ watermelon bí nísìn, ẹ lè jẹ watermelon, ẹ lè jẹ cucumber lálẹ́. Tẹ́ bá, ẹ má máa jẹ papọ̀. Tẹ́ bá jẹ papọ̀, tí kò bá sí ìyàwó yín, tẹ́ bá lọ bá ìyàwó landlord yín, ẹ ti mọ̀ nǹkan tí yẹn mean. So tẹ́ bá lọ jẹ papọ̀, iṣẹ́ tó máa ṣe máa ṣe kinní gan. So ẹ wá ẹ cucumber lálẹ́ àtẹ̀pà, ẹ̀yin ẹ jẹ. Tí ẹ bá máa jí láàárọ̀ báyìí, bó ṣe máa dúró rè. Ó dìgbà tó bá wọnú nǹkan ká rẹ̀ tó balẹ̀. So tẹ́ bá wá tún wá jẹ watermelon, tílẹ̀ bá mọ́, tó kó lè báyìí, tó wọnú òbò, tó ṣiṣẹ́ tẹ́ fẹ́ kó ṣe, àtúwá release sperm gidi sára ìyàwó yín. Ìyàwó yín á máa fresh, á wá máa dán. And tẹ́ bá ń wojú Ọlọ́run, ẹ máa jẹ kòkó, ẹ máa jẹ watermelon dáadáa. Èso watermelon dáa, tèso tèso, tepo tepo tepo, tèso tèso. Ẹ máa jẹ seed ní watermelon dáa gan. Mo máa ń sọ fẹ́yin obìnrin, fruit tó dáa jù fáwọn obìnrin tó dáa fóbò wa láyè, ẹ kí n máa sọ fún yín, pineapple ni. Ẹ bá ń jẹ pineapple bẹ̀yìn obìnrin, bọ̀ ẹ má yẹ kó pọ̀ ju, máa cause jẹ̀díjẹ̀dí o. Ẹ̀yin ọkùnrin kọ́ mo ní kẹ́ máa jẹ pineapple o. Ìgbà yẹn máa ní ẹ Tóyìn Tomato tí ní kẹ́ máa jẹ pineapple. Pineapple àpọ̀jù ẹ̀ máa ń cause jẹ̀díjẹ̀dí. But nítorí pé pineapple dáa fóbò obìnrin ni mo ṣe máa sọ káwọn obìnrin máa jẹ dáadáa. At least, tẹ́ bá ṣe jẹ pineapple ₦200 lọ́jọ́ kan, kò tí ì pọ̀ jù. Ó máa ń jẹ́ kí òbò ta sánsán. Àṣírí tó wà ní pineapple mo sọ fún yín, tẹ́ bá ń jẹ dáadáa, òbò yín máa máa mú scent gidi wá, òbò yín á máa ta sánsán, òbò yín ó máa tight, kò yé yín, òbò yín kò ní kankan ní lanúlẹ̀ bí kíní, òbò yín máa tight. Mo dẹ̀ máa sọ fún yín, ẹ máa yẹ kí kànáfùrù náà kó máa wà nínú oúnjẹ yín. Ẹ yẹ kànáfùrù máa wà nínú oúnjẹ yín. Ẹ lè lọ, ẹ ra fi sínú oúnjẹ, Ó máa ń wà, kànáfùrù náà dáa fún obìnrin gan. Ó máa ń jẹ́ kó obìnrin dùn wò. Obìnrin máa mú òórùn gidi jáde. Tẹ bá bọ́ṣọ báyìí, tẹ bá la abẹ́ yín báyìí, táyọ̀ daddy bá kọ́, tó bá kọ́ gbóòórùn òórùn tó ń jáde nínú ẹ̀ báyìí, wọn ní wait kan tí ẹ̀ kókó bọ inú òbò yín. So àwọn oúnjẹ tí ẹ fọkàn sí tó ń ṣara wa lóore, òun lélẹ̀. Mo wá fẹ́ kẹ́ lọ try ẹ̀. Tẹ bá try ẹ̀, ẹ̀yin náà wá rí pé.